J Hotel and Suites, ilé ìtura tí wọ́n kọ́ tó gún wà rẹ̀ǹtẹ̀ fáwọn tó ní class, tó mọ rírì ibi tí ààbò security tó gbópọn wà. CCTV wà láyìíká, gbogbo agbègbè ẹ̀ ló mọ́ tónítóní níbi tí ò pariwo. Parking lot, fully air conditioned rooms, uninterrupted power supply, free wifi, oúnjẹ ilẹ̀ wa tàbí continental, omi mímu gbogbo ló ń tutù yẹn ní báà lókè àti tẹ̀gbẹ́ omi, swimming pool side. Ẹ tún wo gbọ̀ngàn ọlọ́yẹ fún ayẹyẹ lọ́lọ́kan òjọ̀kan tá a bá ń ṣe. Ẹ wò ó pé síbẹ̀ ní Damjay Hotel and Suites tó wà nítòsí Army Officers Mess, Kọ́lábà, Agodi GRA, Ìbàdàn. Telephone 08039900400 tàbí 09013294263. Website www.damjhotels.com.